Ẹ̀tàn.
Ó máa tún do ní mírèkù. Màá bẹ̀rẹ̀ sí rojọ́ pé lọ́rùn o, mo rí kíní kan. Ẹ́ a máa ní owó bàjẹ́ bàjẹ́.
Try mi kò sùn. Wàá kàn rí i pé òun pe àwọn ará àdúgbò wọn ò gbọ́, eré ló máa pè. Wàá kàn rí lifeless body ẹ̀ lẹ̀, wàá máa ṣe dídé. Wàá rí ipa kan gbé ẹ, àsìn ẹ, wọ́n á máa pè mí ní ìyàwó olóògbé. Ibi tá a bá ti ń fi irú fún irú, tá à ń fi yèpẹ̀ fún yèpẹ̀, wàá wá ríra ẹ nílẹ̀ ilẹ̀, wàá wá ṣe báyìí. Àjàlá dìde, èmi ni mo sùn yìí. Wàá wá rí i pé òótọ́, because medically wọ́n ní pé tí wọ́n bá kú tán, brain èèyàn ṣì máa ṣiṣẹ́. Wọ́n máa ń fún yàn ní signal pé òun ti kú. But ó mọ̀ pé òkú ò ní lè sọ̀rọ̀. Wàá kàn wá sọ̀rọ̀ ẹ̀ di òkú ní Yorùbá fíìmù. Wàá kàn mú ìka báyìí. Wàá kàn yẹ ìka àbámọ̀ náà ń pè é o. Wàá kàn kí wọ́n wá ṣe, ah, ó mà ṣe o.
Mi ì fẹ́ yẹn o.
Ò fẹ́ yẹn.
Ah, má ṣe bí ọ̀fọ̀ yẹn pọ̀ lórí pé kí ni kí la gbé kí ló jù.
Lórí pé ṣùgbọ́n ló sọ pé o fẹ́ kú.
Ah, mi ò kú mọ́.